Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, Ọjọ́rú, ọjọ́ 1 oṣù kẹrin ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ọ̀rọ̀ agbára apá kejì. Àkọ́sórí wa lárí nínú ìwé Máàkù orí 11 ẹsẹ̀ 23. Lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá wí fún òkè yìí pé ṣídìí kí ó sì bọ́ sínú òkun, tí kò bá sì ṣiyèméjì lé ọkàn rẹ̀, ṣùgbọ́n tí ó bá gbàgbọ́ pé ohun tí òun wí yóò ṣẹ, yóò rí bẹ́ẹ̀ fún un. Máàkù orí 11 ẹsẹ̀ 23. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Máàkù orí 5, a ó kà láti ẹsẹ̀ 35 títí dé ẹsẹ̀ 43. Bí ó sì ti ń sọ̀rọ̀ lọ́wọ́, àwọn kan ti ilé olórí sínágọ́gù wá tí ó wí pé, ọmọbìnrin rẹ̀ kú, èéṣe tí ìwọ sì fi ń yọ olùkọ́ni lẹ́nu? Lójú kan náà, bí Jésù ti gbọ́ ọ̀rọ̀ náà tí a sọ, ó wí fún olórí sínágọ́gù náà pé, má bẹ̀rù, ṣá gbàgbọ́ nìkan. Kò sì jẹ́ kí ẹnikẹ́ni tọ òun lẹ́yìn bí kò ṣe Pétérù àti Jákọ́bù àti Jòhánù arákùnrin Jákọ́bù. Ó sì wá sí ilé olórí sínágọ́gù, ó sì rí ariwo àti àwọn tí ń sunkún tí wọ́n sì ń pohùnréré ẹkún gidigidi. Nígbà tí ó sì wọlé, ó wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi ń pariwo tí ẹ sì ń sunkún? Ọmọ náà kò kú, ṣùgbọ́n sísùn ni ó sùn. Wọ́n sì fi rẹ́rìn-ín ẹlẹ́yà. Ṣùgbọ́n nígbà tí ó sì ti gbogbo wọn jáde, ó mú bàbá àti ìyá ọmọ náà àti àwọn tí ó wà pẹ̀lú rẹ̀, ó sì wọ ibi tí ọmọ náà gbé dùbúlẹ̀ sí. Ó sì mú ọmọ náà lé ọwọ́, ó sì wí fún un pé, Tálítà kúmì, ìtumọ̀ èyí tí í jẹ́, ọmọbìnrin, mo wí fún ọ, dìde. Lọ́gán ọmọbìnrin náà sì dìde, ó sì ń rìn, nítorí ọmọ ọdún 12 ni. Ẹ̀rù sì bà wọ́n, ẹnu sì yà wọ́n gidigidi. Ẹsẹ̀ 43 níbi tá ti mẹ́nu dúró. Ó sì pàṣẹ fún wọn gidigidi pé kí ẹnikẹ́ni kí ó má ṣe mọ èyí. Ó sì wí pé kí wọn kí ó fún un ní oúnjẹ. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, mo lọ sí ọ̀kan lára àwọn ilé ìjọsìn wa ní òkè òkun. Nígbà tí mo dé pápá ọkọ̀ òfurufú, ọ̀kan nínú àwọn àlùfáà tó máa ń wá kí mi káàbọ̀ nígbà gbogbo tí mo bá dé orílẹ̀-èdè náà kò sí níbẹ̀. Nígbà tí mo béèrè nípa rẹ̀, wọ́n sọ fún mi pé ó wà ní ilé ìwòsàn, ó sì ń kú lọ. Mo béèrè bóyá a lè dúró ní ilé ìwòsàn lójú ọ̀nà wa láti pápá ọkọ̀ òfurufú, wọ́n sì mú mi lọ ní kánkán. Ní ilé ìwòsàn náà, wọ́n ní yàrá pàtàkì kan níbi tí wọ́n máa ń gbé àwọn aláìsàn tí kò ní ìrètí mọ́ sí. Nígbà tí a bá gbé aláìsàn sí yàrá yìí, ó túmọ̀ sí pé ẹni náà lè tipasẹ̀ àìsàn náà jáde láyé. Ní yàrá yìí ni wọ́n gbé àlùfáà náà sí. Ó ní àìsàn jẹjẹrẹ. Ohun tí dókítà sì kọ sílẹ̀ nípa ipò tí àlùfáà náà wà ó burú gan-an ni. Mo gbàdúrà fún un, mo sì pàṣẹ fún ẹ̀mí ikú pé kó yọ ọwọ́ rẹ̀ kúrò lórí rẹ̀. Mi ò gbàdúrà fún àwọn aláìsàn míì tó wà ní yàrá náà nítorí pé ní orílẹ̀-èdè yẹn a lè mú ẹ lọ sí ẹ̀wọ̀n bí o bá gbàdúrà fún ẹni tí ó ń ṣàìsàn láì gba àṣẹ láti ọ̀dọ̀ rẹ̀. Lẹ́yìn tí mo gbàdúrà fún àlùfáà náà, mo fi ilé ìwòsàn sílẹ̀ lójú ẹsẹ̀. Ní àárín ọjọ́ 3, ó ti gba ìwòsàn pátápátá, wọ́n sì dá a sílẹ̀. Kì í ṣe iṣẹ́ mi, ṣùgbọ́n Ọlọ́run ló fi agbára púpọ̀ sí orí ọ̀rọ̀ tí mo sọ. Lẹ́yìn náà ni mo gbọ́ pé ní ọjọ́ tí wọ́n dá a sílẹ̀, gbogbo àwọn aláìsàn míì tó wà ní yàrá náà ni wọ́n tún dá sílẹ̀ pẹ̀lú. Kí ni kò bá ṣẹlẹ̀ tí mo bá gbọ́ wípé àlùfáà yìí wà nípò àìlera lásán tí mo sì kẹ́dùn pẹ̀lú rẹ̀, dípò kí n kéde ọ̀rọ̀ Ọlọ́run tó lágbára sórí ayé rẹ̀? Ọmọ Ọlọ́run, ó ṣeé ṣe kí o má ṣe mọ ìyanu ńlá tí ò ń dá dúró bí o bá kọ̀ láti sọ ọ̀rọ̀ Ọlọ́run sí àwọn ipò tí o kò fẹ́ràn. O gbọ́dọ̀ mọ̀ pé ìwọ kì í ṣe ẹni lásán, ọ̀rọ̀ rẹ sì ní agbára nítorí pé ìwọ jẹ́ ọmọ Ọlọ́run. Nígbà tí o bá pàdé òkè ńlá tí ń dí ìgbéga rẹ lọ́wọ́, sọ̀rọ̀ sí i ní orúkọ Jésù, yóò sì gbọ́. Máàkù orí 11 ẹsẹ̀ 23. Ìwé Ìfihàn orí 1 ẹsẹ̀ 6 sọ pé ìwọ jẹ́ ọba àti oníwàásù. Orí 8 ẹsẹ̀ 4 sọ pé níbi tí ọ̀rọ̀ ọba bá wà, agbára wà níbẹ̀. Èyí túmọ̀ sí pé nígbà gbogbo tí o bá sọ̀rọ̀, agbára máa hàn. Iyèméjì jẹ́ ọ̀kan nínú àwọn nǹkan pàtàkì tí ó lè dá agbára dúró láti hàn nígbà tí o bá sọ̀rọ̀. Olùfẹ́, má ṣe dákẹ́ níwájú àwọn ipò búburú. Sọ ọ̀rọ̀ Ọlọ́run lórí wọn pẹ̀lú ìgbàgbọ́, wọn yóò sì yí padà pátápátá fún rere ní orúkọ Jésù. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí: nígbà tí ọmọ Ọlọ́run bá sọ ọ̀rọ̀ Ọlọ́run ní ìgbàgbọ́, agbára Ọlọ́run máa ń farahàn níbẹ̀. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ní láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Sámúẹ́lì kejì orí 1, orí 2 àti orí 3 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin dúró lórí ìlérí Kristi ọba mi.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.